ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الأمين محمد بن عبد الله وعلى آله وأصحابه طيبين الطاهرين وعلى الذين اتبعوهم بإحسان إلى يوم الدين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah lórí oore tó ṣe fún wa pé ká tún ní ìpàdé níbí báyìí lénìí. Ọba tí ó ṣe oore yìí fún wa, adúpẹ́ fún wa máa lóore. À ń bẹ̀ ẹ́, à ń rawọ́ rasẹ̀ sí pé kó dákun kó jọ̀ọ́, kó má jẹ́ kí irú oore báyìí, oore ìjókòó, oore ìdúró síbi ìgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kó má jẹ́ ó tán nínú ìgbésí ayé wa láéláé. Ìkẹ́ Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run kó má jẹ́ ti Ànábì wa Muhammad àtàwọn aráalé àtàwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo àwọn ẹni rere, kọ́lọ́n kó káwa náà kún wọn àti gbogbo ẹni tó bá ń jẹ́ mùsùlùmí títí di ọjọ́ gbèǹde. A kí gbogbo àwa tí a wà ní ibi tí a ti ń gbọ́ ọ̀rọ̀ wa ní orí Sunna TV Yorùbá ní ìlú Benin níbí báyìí àti gbogbo ibi tá a ti ń gbọ́ wa káàkiri àgbára ayé. A kí àwọn bàbá wa Alhaji wa Abdulrazak Saif Àríkọ́ṣe, àwọn bàbá wa Alhaji Musa Saif Àríkọ́ṣe, àwọn bàbá wa Alhaji Yakub Saif Àríkọ́ṣe, kó iṣẹ́ ńláńlá tí wọ́n ń ṣe lórí ẹ̀sìn, lórí kẹ́sìn fọ́nká. A kí àwọn olùmójútó àgbà wa Dr. wa Abdulrahim Shitu Thani, kárí gbogbo àwọn àfáà tí wọ́n ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́ àti gbogbo àwọn òṣìṣẹ́ lápapọ̀ àti gbogbo àwọn tá à ń gbọ́ wa kí wá pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Àyìn tí a fẹ́ gbé yẹ̀wò lásìkò yìí òun ni gbólóhùn wípé tí Ọlọ́run bá ti fún wa lẹ́sìn, ká mójú kúrò níbi n tí ò dáa nínú ètò ayé. Tí Ọlọ́run bá ti fún wa lẹ́sìn, kí n tí ò bá da nínú ètò ayé kóun máa lọ, kí n tí ó ń jẹ́ owó ayé, mànàmáná ayé kó máa lọ. Ká máa mọ̀dájú ẹ̀ pé bó ṣe jẹ́ kó rí lẹ́mìí gbogbo mùsùlùmí nìyẹn. Pé tí Ọlọ́run bá ti ṣe nǹkan tá à ń pè lẹ́sìn, ká mọ̀ pé gbogbo nǹkan tó bá kù nínú ètò ayé, á gbìyànjú láti rí mú tọ́lọ́run bá ṣe ní mímú fún wa, àmọ́ àní wa lọ́nà tí ò dáa. Ìtumọ̀ kó máa lọ nìyẹn pé máa lọ, tó bá ti jásí pọ́nà tí ò dáa ló fẹ́ gbà wá, tó bá ti jásí pọ́nà tọ́lọ́run ò fara mọ́, òun ni tí ó fẹ́ jẹ́ kí o fi dọ́dọ̀ wa, ìyẹn owó, ìyẹn arísìkì, ìyẹn gbogbo ohun tó bá ń jẹ́ owó àbí tó bá ń jẹ́ arísìkì nínú èdè. Torí pé gbólóhùn owó nínú èdè Lárúbáwá, arísìkì ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ilé arísìkì ni, aṣọ arísìkì ni, mọ́tò arísìkì ni, owó gangan náà arísìkì lòun náà. Torí ẹ̀ ìdá bákìyà dín tọ́nà bá tó wá ṣe ẹ̀sìn fún yàn, kí gbogbo kíní ni tó bá ti jọ́nà tí ò dá ló fẹ́ gbà wá, kó máa lọ. Bó ṣe jẹ́ kó rí lẹ́mìí mùsùlùmí nìyẹn. Ìdí tí ó fi rí bẹ́ẹ̀, ìdí tí ó pọ̀ ni nítorí wípé ní a gbọ́dọ̀ mọ̀ ìyàtọ̀ láàrin ayé àti ọjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Ayé òun lárísìkì, ọ̀run àlùjánà, àlùjánà òun ni ẹ̀sìn, ayé òun ni àrísìkì.
Àlùjánnà òun ni ẹ̀sìn. Àwa gbọ́dọ̀ mọ̀ yàtọ̀ láàrin méjèèjì, nítorí ká lè mọ̀ yàtọ̀ láàrin méjèèjì, ká lè mọ̀ wípé ní walal akhiratu khairun wa abqa. Ọlọ́run gan sọ fún ànábì wa Muhammad bẹ́ẹ̀. Ọlọ́run ní walal akhirah, Ọlọ́run ní wa ànábì sọ fún wa pé al akhirah, ọjọ́ gbẹ̀ndẹ̀ alikiyama, ìyẹn pé kíyàn wọnú ọgbà àlùjánnà, kíyàn rí ọ̀run wọ̀, kíyàn dé sọ́dọ̀ Ọlọ́run ní dáadáa. Khairun, òun ló dáa jù, wa abqa, òun dẹ̀ ní nǹkan tí ó ṣẹ́kù. Ká wo ìròyìn méjì tọ́lọ́run fi ròyìn àlùjánnà, ká wo ìròyìn méjì tọ́lọ́run fi ròyìn ìwà nínú ìdẹ̀ra tó bá di ọjọ́ gbèǹde. Khairun, Ọlọ́run ní ìròyìn àkọ́kọ́ ní pé òun ló dáa jù, wa abqa, òun dẹ̀ ní ó ṣẹ́kù. Ká wo lágbègbè gbólóhùn khairun tọ́lọ́run kọ́kọ́ lò, khair ó túmọ̀ pé ní gbogbo ohun tó wà láyé yìí kò sí dáadáa tó parí síbẹ̀. Gbogbo ohun tó wà láyé kò sí dáadáa tó parí síbẹ̀. Kódà ìyà tó wà láyé, aburú ò parí síbẹ̀. Gbogbo ohun tá a bá fi ń ṣègbádùn nínú ayé, bóyá lé ni, bóyá mọ́tò ni, bóyá owó gangan ni, khair dáadáa wà ń bẹ̀ o, àmọ́ dáadáa ò parí síbẹ̀. Tá a bá ń jẹun, dáadáa wà níbi oúnjẹ tá à ń jẹ o, tòun ti bóúnjẹ yẹn ṣe lè dá tó, tòun ti bóúnjẹ yẹn ṣe lè wúlò tó, aburú yìí wà níbi oúnjẹ yẹn. Tá a bá ń wọṣọ, tòun ti báṣọ yẹn ṣe lè fáyìn lọ́rùn wa tó, tòun ti báṣọ yẹn ṣe lè dá tó, aburú yìí wà ń bẹ. Aburú tí ó wà ń bẹ ni pé ijọ́ tó bá dọ̀tí, àwa láti máa fọwọ́ ara wa fọ̀, àbí ká gbé lọ fáwọn ẹni tí ó fọ̀. Torí ẹ̀ gbogbo ohun tó wà láyé dáadáa ò parí síbẹ̀. Èyí tí dáadáa rẹ̀ bá pọ̀ jù lọ́lọ́run á faramọ́, èyí táburú rẹ̀ bá pọ̀ jù Ọlọ́run ni a máa ṣe. Lápèjúwe, gbogbo ohun tọ́lọ́run ni a máa jẹ, nítorí pé dáadáa bẹ́ẹ̀ pọ̀ jù lọ́lọ́run ṣe ni a jẹ. Gbogbo ohun tọ́lọ́run ni a máa jẹ bí ẹlẹ́dẹ̀ ni àbí ẹ máa mu gẹ́gẹ́ bí ọtí ni, nítorí pé aburú rẹ̀ pọ̀ jù lọ́lọ́run sọ pé ká má mu. Nítorí wà nílé ayé nìyẹn. Àmọ́ tó bá di ọjọ́ ń gbé dàlkíyàmà nínú ọgbà àlùjánnà, kò sí aburú kankan nínú gbogbo tó wà ń bẹ. Gbogbo oúnjẹ tá a bá ń jẹ kò sáburú ń bẹ. Kódà a kàn máa jẹun fún gbádùn ni, kò ń ṣe pé ebi ó máa wá pa wá ká tó jẹun. A máa mu mi fún gbádùn ni, kò túmọ̀ pé ebi òǹgbẹ ó máa wá gbé wá nínú ọgbà àlùjánnà ká tó mu mi. Ìta bá mu, bóyá lọ́sàn ni, bóyá oyin ni, bóyá wàrà ni, à ń mú fún gbádùn ni, kò ń ṣe wípé ebi ó pa wá àbí òǹgbẹ ó gbẹ wá ká tó mu. Bákan náà sì ní gbogbo àwọn nǹkan tá à ń mu yìí kò sí aburú tí ó ṣe wá, gẹ́gẹ́ bí nǹkan tá à ń mu nílé ayé. Tí a bá mu nǹkan kan jù nílé ayé, tó bá jẹ nǹkan kan jù nílé ayé, ó yóò ṣèyàn láburú, ó lè múyàn jẹ̀díjẹ̀dí, ó lè múyàn láìsàn tó bá ti pọ̀ jù. Àmọ́ tàlùkìyámà kò rí bẹ́ẹ̀. Ẹ ti àtìmọ̀ tó mọ̀ khairu nìyẹn. Torí ẹ̀ ibi tí oore parí sí òun nínú ọgbà àlùjánnà. Bẹ́ẹ̀ náà sì ní ibi tí aburú parí sí òun nínú náà. Ibi tí aburú parí sí òun nínú náà. Torí ẹ̀ ń tá a bá wá ká mọ̀ pé kó gbà gbogbo ń tá a bá rí láburú láyé, ibi tá aburú parí sí nínú náà. Nítorí wípé kò sí dáadáa kankan nínú náà, kò sí dáadáa kan nínú náà. Dáadáa wà lélẹ́yìn nínú náà kò sí. Òǹgbẹ ò máa gbẹ wọn, wọn ò fẹ́ mu mi, wọn ò ní rómi gidi mu. Òǹgbẹ ń gbẹ wọn, wọ́n sì gbọ́dọ̀ mu mi. Omi tí wọ́n wà á mu, omi tó tún gbóná ni. Dáadáa dà ń bẹ̀. Wọ́n wà nínú ibi tó gbóná, wọ́n tún mu omi tó gbóná. Ebi ó máa pa wọ́n, wọn ò ní lè jẹun, wọ́n sì fẹ́ jẹun. Oúnjẹ tí wọ́n wá gbé fún wọn kí wọ́n jẹ, oúnjẹ ẹlẹ́gùn. Dáadáa wo ló wà ń bẹ̀? Torí gbogbo tó bá ti wà ní, tó bá ti jẹ́ nǹkan ná, aburú ló wà ń bẹ̀ tó bá di ọjọ́ gbé dàlkìyàmà. Ibi tá a bá débi ọ̀rọ̀ yìí ni pé ní gbólóhùn khairun, òun láyé ń tún fún wa pé walal akhiratu khairun, kíyàn bá Ọlọ́run pàdé pẹ̀lú kó sin lọ́run láyé kó wá wọnú àlùjánnà, ibẹ̀ ni oore parí sí, kò sáburú kankan bẹ̀. Bí jásí pé ibi tí aburú parí sí tí ò sóore ń bẹ̀, òun náà nínú náà. Àmọ́ láyé ń bí, aburú ò mọ̀ wá, orí ò mọ̀ wá. Àlùjánnà láyé ń sọ fúnra wa, à ń kọ̀m̀pìà rẹ̀, à ń gbé méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ayé, tá a fi mọ̀ wípé ká múra sẹ́sìn, ká má wáyé lọ́nà tọ́lọ́run ò faramọ́, ká fayé lẹ̀ lọ́lọ́run tọ́lọ́run ò faramọ́. Lára tí ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí lógún ni pé ní gbogbo ọ̀nà tọ́lọ́run ò bá faramọ́, ní tó bá ti ń jẹ márísìkí láyé kó mọ́ lọ àfẹ́ tọ́lọ́run bá ti faramọ́. Ó fi já sí wípé ní wà ábìkà, ẹjẹ́ àtúnyẹn náà díẹ̀, wà ábìkà ń tá a bá pàdé lọ́dọ̀ Ọlọ́run, ábìkà òun ni tí ó ṣẹ́kù, òun ni tí ò ní tán mọ́ láéláé. Kò sí báyé ṣe lè rí, ayé ó padà tán. Eléyìí ni ó gbé wa wọ ìfi ojú méjì, àbí ká sọ pé bí ojú mẹ́ta, ká fi wo ayé àti ọ̀run. Ìyẹn túmọ̀ pé ní ká fi ojú, ká fi wo ohun tó wà láyé lọ́nà mẹ́ta, ká tún wá nǹkan yẹn náà, ojú yẹn náà, ojú mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà, ká tún fi wo ohun tọ́lọ́run pèsè kalẹ̀ fún wa tó bá di ọjọ́ gbé dàlkìyàmà, tá a fi mọ̀ wípé ní ká ní ìkàkún fún tá a lọ bá pàdé lọ́dọ̀ Ọlọ́run, ká ní kàkún fẹ́ sìn tí ó gbé wa lọ sọ́dọ̀ Ọlọ́run, tá a fi bọ́ Ọlọ́run pàdé dáadáa, Tá a fi mọ̀ wípé ní ká gbàgbé gbogbo ohun tí yóò bá wa tí ó mú wa rí ìbínú Ọlọ́run nínú ayé, nínú tó wà láyé, ká gbàgbé ẹ̀, ká gbójú kó mẹ́ẹ̀ tá a bá ti lẹ́sìn. Ojú alákọ̀ọ́kọ́ òun ni pé ní ká wo iye mélòó, ká wo àsìkò mélòó láyé ní àtàsìkò mélòó ló wà lọ́dọ̀ Ọlọ́run ọba tí a bá wọnú ọgbà àlìjẹ́nà. Tá bá lọ wọnú Qur'an, ìgbà tí Qur'an ó sọ àsìkò ayé, Qur'an sọ wípé ka annahum yawma yarawnaha lam yalbathu illa ashiyatan aw duhaha. Qur'an ní ìjọ tí Ọlọ́run bá ní kíkì àmàdé, ìjọ tí gbogbo àwọn èèyàn bá padà sọ́dọ̀ Ọlọ́run, ìjọ tí kú bá dé tí wọ́n bá padà sọ́dọ̀ Ọlọ́run, tí wọ́n á gbé wọn dìde lápèjúwe pé tó ẹ ti kú o, ó yẹ wá ṣèṣirò iṣẹ́ yín o. Tá máa ń bi ọmọ èèyàn níjọ́ tí kú bá dé pé mélòó ló lò láyé, ọmọ èèyàn máa wò wípé ní tóun lò láyé ò ju bíi wákàtí kan lọ lọ́sàn-án àbí láàárọ̀. Òun sì ní ìláyé yìí ó lo 70 years, ẹlòmíì lo 40 years, even ẹni tó lo 30 years, ẹni tó lo 20 years, even ẹni tó lo 10 years. Ká tó máa sọ wípé ní ẹni tó tún lójú bá ní lọ. Torí ẹ̀ Kùránì ń jẹ́ kó yé wa pé ní àsìkò ayé yẹn lójú tiwa ló ti gùn. Tó bá dọjọ́ gbéǹde yóò dà gẹ́gẹ́ bí ìgbà tó já sí wípé ní n tá lò láyé ò ju bí wákàtí kan lọ, kò tún tọ́jọ́ mọ́. Ẹni tó lo 70 years, even ẹni tó lo 120 years, even ẹni tó lò jù bẹ́ẹ̀ lọ. Ó wà nínú tàn pé ńgbà tí wọ́n bí Ànábì Nuh, tí gbogbo wa náà mọ̀ pé alayhi salatu wassalam, nínú ẹni tọ́lọ́run ní kó lo púpọ̀ láyé ni. Wọ́n nínú tá a gbọ́ tí Kùránì jẹ́ ó yé wa, òun ni wípé ní ó lo 950 years ló fi pe àwọn ìjọ ẹ̀ sójú ọ̀nà Ọlọ́run pé ẹ ṣe tọ́lọ́run, ẹ ṣe tọ́lọ́run. Nínú àwọn ànábì tí Kùránì jẹ́ kó yé wa pẹ́mi rẹ̀ gùn, Ànábì Nuh jẹ́ kan bí alayhi salatu wassalam. Àníjọ́ tí kú dé, tí kú fẹ́ gbẹ ẹ̀mí ẹ̀, 950 years ló fi pèpè ní o, àti ìsọ ọjọ́ orí tó ti lò síwájú 950 years yẹn. Níjọ́ tí kú wá dé, tí kú fẹ́ gbẹ̀mí ẹ̀, ikú wá yọ sí nínú ilé tó wà. Ikú wá ń bi wípé ní ìwọ náà ṣàpèjúwe ìgbà àsìkò tó lò nílé ayé, báwo ló ti rí sí? Ànábì Nuhu wá dáhùn wípé ní gbogbo tí mo lò nílé ayé tòun ti bó ṣe tó 1000 yìí náà, ní tí mo lò ó dà gẹ́gẹ́ bí ìgbà tó já sí wípé ní òun wà nínú ilé kan, ibi tóun gbà wọlé òun kàn rìn díẹ̀, wọ́n tẹ̀ tó ní kóun jáde padà. Bóun ṣe ka gbogbo ìṣẹ̀mí òun kún nílé ayé nìyẹn. Òun wà nílé kan tó já sí wípé ní inú ilé yẹn kò lè gbàjú bóyá bí èèyàn bí méjì àbí bí èèyàn bí mẹ́ta lọ. Ó wà lẹ́nu ọ̀nà méjì. Bóun ṣe wọlé, wíwọlé tóun wọlé nígbà tán bí òun sílé ayé yìí ni tóun ní síwájú tóun jáde, òun nígbà tí wọ ikú dé nísìn tó fẹ́ gbẹ̀mí òun. Ẹ dákun, ìgbà mélòó ló wà láàárín ìgbà tí wọ́n fi gbésẹ̀ nínú ilé tí ò ju bí èèyàn méjì tó lè gbé bẹ̀ lọ? Ó túmọ̀ pé ìgbésẹ̀ tí ó gbé kò lè ju bóyá bí ìgbésẹ̀ bíi mẹ́ta sí mẹ́rin lọ. Ìgbésẹ̀ bíi mẹ́ta sí mẹ́rin yẹn lànàbí Nuh ló kà kún iye tó lò nílé ayé. Ìyẹn fi ń yé wa pé ní tá a bá wò ó, ní tá a fi mọ̀ pé ní ká ní kàkún fẹ́ sìn, ká má wáyé lọ́nà tí ò dáa. Ayé tá a bá wá lọ́nà tí ò dáa yẹn náà yóò dà gẹ́gẹ́ bí ìgbà tó já sí pé ìṣẹ́jú náà la lò ń bẹ̀ ni. Àwọn tó ń ṣoògùn owó táwọn bí ẹlòmíì nínú wọn yóò sọ pé ní ó dàbí ìgbà tó yẹ pé òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí gbádùn ni. Ẹlòmíì tó sọ pé ó rò pé 20 years ni kóun lò, gẹ́gẹ́ bí tí wọ́n sọ fún pé tó bá lówó ìwà lò 20 years, tó bá yá nísìnyí yóò kàn lajú pé àṣé 20 years ti pé náà nìyẹn. Káwa náà ká bẹ̀rẹ̀ wa, gbogbo àwọn tá a wà nílé ayé nísìn, ẹni tó ti lo 50 years nínú wa, ẹni tó ti lo 40 years nínú wa, tá máa ní ká bi wá wípé ní ọjọ́ mélòó la rò pa ti lò, ṣé a lè ṣèṣirò ọdún kan nínú gbogbo ọjọ́ tá a ti lò? Ẹni tó ti lo 50 years kan lókè mú ọdún kan wá ṣèṣirò bó o ṣe lo ọdún kan, bó o ṣe jí láàárọ̀, bó o ṣe jẹun ni, bó o ṣe wọṣọ ni, ibi tó lọ ni, kó wá ṣèṣirò rẹ̀ pé léni o, mo ṣe ìjọ kan o, ìjọ keje o, ìjọ kẹta o, kó wá pé ọdún kan bẹ́ẹ̀. A lè ṣe. Bá a bá lè ṣe yẹn náà, ṣá lè ṣèṣirò oṣù? Lókè tó bá tẹ̀ lè ṣèṣirò ọdún kan, ṣèṣirò oṣù kan bó o ṣe lò ó látàárọ̀ dálẹ́, kó wá póṣù kan bẹ́ẹ̀. A ní lè ṣe wọn náà. Tá a bá lè ṣe yẹn náà, ṣá lè ṣèṣirò ọjọ́? Òkè àná nísìn kíkọ́ wa wá ṣèṣirò bá a ṣe lo 24 hours nínú àná, báwo la ṣe ló ń tà lè ṣèṣirò ni. Ní tí ó fi jẹ́ kó yé wa nìyẹn pé ní tá a bá fojú àsìkò wo ayé àtọ̀run, a rí i pé àsìkò ayé ní tó kéré ni. Nínú Quran, Ọlọ́run tó sọ fún wa nínú àyà kan, Ọlọ́run jalla wa ala ó sọ fún wa pé wa yawma yahshuruhum ka'annahum lam yalbathu illa sa'a minan nahar yata'arafuna bainahum. Ọlọ́run ní tó bá dijọ́ tá a bá kó àwọn èèyàn jọ, tá a bá gbé wọn dìde, tá a ní ká wá ṣèṣirò iṣẹ́ wọn, àwọn èèyàn ó mọ wòra wọn lẹ́nu tó já sí wípé ní tí wọ́n lò láyé kò ju bí wákàtí kan lọ. Tó bí wákàtí kan yẹn gan náà, wọ́n kàn fi sọ orúkọ ara wọn fúnra wọn ni, wọ́n kàn fi mọ̀lú ara wọn ni, wọ́n kàn fi mọ iṣẹ́ tí kò wá ń ṣe ni. Subhanallah.
Káwo títóbi Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Àwọn tó já sí pé wọ́n jọ gbé papọ̀ fún 40 years, wọ́n máa wá wo ìgbépapọ̀ ara wọn. Àwọn ẹlòmíì 50 years, àwọn ẹlòmíì ojú bẹ́ẹ̀ lọ. Wọ́n wo ìgbépapọ̀ ara wọn bí ìgbà tó já sí pé wákàtí kan làwọn lò pẹ̀lú ara wọn. Ni ó jẹ́ kó máa yé wa wípé ní ẹni tí wọ́n ń pè tá a bá fo àsìkò méjèèjì, a rí wípé ní àsìkò ayé èyí tó kéré ni. Ṣé n tó wá kéré lásìkò yìí láwa torí ẹ̀ bàsìkò tí ò ní tán jẹ́ mọ́, ìyẹn alkiyama? Ṣé àti torí ẹ̀ bàsìkò tí ò ní tán mọ́, ìyẹn alkiyama? Anabi sallallahu alayhi wa sallam, anabi ni mad dunya fil akhirah illa mathal ma yaj'alu ahadukum isbu'ahu fil yam. Anabi ní àpèjúwe tó ń lè fún wa tí ó jẹ́ ká gbọ́ ayé yé àti ń tá tó kù tá a lò lọ́dọ̀ Ọlọ́run tá a fẹ́ gbọ́ yé, anabi ní ó dà gẹ́gẹ́ bí èèyàn kọ̀ọ̀kan nínú wa. Anabi ní ẹnì kọ̀ọ̀kan nínú wa kó lọ síbi òkun, tó bá wá débi òkun, kó wá mú ọwọ́ ẹ̀ ìka kan yìí, kó wá ti bomi. Tó bá ti bomi, anabi sallallahu alaihi wasallam ní falyanzur bima yarji', kó wá yọ ọ́ padà, kó wá wo iye omi tí ó wà lọ́wọ́ òun. Ó túmọ̀ pé iye omi tó wà lọ́wọ́ rẹ̀ yẹn láyé, ìka kan tó ti bomi yẹn, iye omi tí ìka kan yẹn mu òun láyé. Gbogbo omi tó kù nínú odò pátápátá òun lálìkìyàmà, òun lọ́run, òun lásìkò tá a bá pàdé lálìkìyàmà. Ìyẹn túmọ̀ pé ní káwo omi òkátà àti bọ́nú omi, tá a bá yọ omi mélòó ni ó rọ̀ mọ́ka, omi mélòó ló máa wà níbi ìka? Ìka ò kí ń ṣe nǹkan tó máa ń fa omi mu, ó kàn pé omi kan máa ra lẹ̀ mọ́ lára díẹ̀díẹ̀ ni. And then ìgbà wo lómi á ṣe tún fi gbẹ lára àká yẹn? Ìgbà díẹ̀ náà lómi yẹn náà gbẹ lára àká yẹn. Bá Nabi sallallahu alaihi wasallam bó ṣe ṣàpèjúwe fún wa nìyẹn pé ní torí ẹ̀ kò ń ṣe àsìkò tó méjèèjì tí a bá fẹ́ máa wo méjèèjì papọ̀, àsìkò la máa wò pé àsìkò wo la fẹ́ lò. Ẹni tó bá fẹ́ wáwá kú wa nítorí pé ó fẹ́ lárísìkí, kó wo àsìkò tó ń wo lò ń bẹ̀, kó wo èyí tó wà lọ lò lọ́dọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala nígbà tí òun ò bá tóun bá kú tán. Àkọ́kọ́ nìyẹn níbi àsìkò. Bóyá ẹ jẹ́ ká tó wá wo, ká wo ìṣesí ayé gangan fúnra rẹ̀, ìṣesí ayé gangan fúnra rẹ̀ àti ìṣesí ọ̀run, ká wo méjèèjì papọ̀, ká fi mọ̀ èyí tó jẹ́ ká mójútó nínú méjèèjì. Nínú Qur'an, àwọn àyà tó ṣàlàyé ọ̀run ó pọ̀ fún wa, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, àtayé tọ́lọ̀ fi wọ́n wéra wọn. Bọ̀tẹ́já mẹ́yọ̀ kan, Ọlọ́run ní i'lamu ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní ẹ lọ́mọ annamal hayatu dunya, ipe ayé tẹ wà ń bẹ̀ yìí, la'ibun wa lahu, eré lásán ló jẹ́ àti gbádùn ẹ̀mí. Bí ìgbà tẹ́ ń ṣeré ni, bí ìgbà tẹ́ ń gbádùn ẹ̀mí ni. Wazina, bí ìgbà tẹ́ dẹ̀ ń lo ẹ̀ṣọ́ ni, ẹ̀ ń fi ọmọ ẹ̀ fi ń ṣọ̀ṣọ́, ẹ̀ ń fi aṣọ ẹ̀ fi ń ṣọ̀ṣọ́. Wa tafakhurun bainakum wa takathurun fil amwali wal awlad, ẹ̀ ń wá kẹ́ ẹ̀ pọ̀ lówó, ẹ̀ ń wá kẹ́ ẹ̀ pọ̀ lọ́mọ, ẹ̀ ń wá kẹ́ ẹ̀ pọ̀ ní nǹkan fáàrí. Ibi tá a wà ń lọ ní pinnu, Ọlọ́run ní kamathali gayth a'jabal kuffaru nabatu. Níbi àyà yẹn, Ọlọ́run ní ẹ jẹ́ ń fún yín lápèjúwe ayé. Ayé dà gẹ́gẹ́ bí irúgbìn, nǹkan tá a gbìn, a gbìn àgbàdo. A'jabal kuffara nabatuhu, ìgbà tó wá bẹ̀rẹ̀ sí wù, ó wá ń jọ wá lójú pé ẹ àgbàdo ẹyọ kan ni mo ti bọ́lẹ̀, ẹ wo ru adúrú àgbàdo tó jáde láti inú ilẹ̀. Ọlọ́run ní ẹ jẹ́ kó yé yín o, thumma yahij fatara'u musfarra. Ọlọ́run ní tó bá yá, àgbàdo tó ń jọyàn lójú yẹn yóò padà di nǹkan tó já sí wípé ní yóò gbẹ, kò ní wúlò mọ́, kò ní wúyẹ̀ mọ́. Thumma yakunu hutama, tó bá padà wá yá, tó bá gbẹ, tá a bá tètè tún ká, tá a bá tètè lò, ìgbà tó wà ní tó ń jọ wá lójú àtètè lò, ìgbà tó tún gbẹ àtètè lò, àtètè mú ká lò fún tí ó wúlò fún. Ọlọ́ni thumma yakunu hutama, Ọlọ́ni tó bá padà yá ńkọ́, yóò padà di tí yóò bàjẹ́, tí ò ní wúlò mọ́. Ó túmọ̀ pé ní Ọlọ́run jẹ́ kó yé wa níbi àpèjúwe tá a mú wá fúnra wa yìí, Ọlọ́run jẹ́ kó yé wa nípa báyé ṣe rí gangan, ìpín tí ò ní pẹ́ ni a ti sọ àsìkò ẹ̀ síwájú, àmọ́ ìṣesí rẹ̀ gangan, ìṣesí tí ò ní dúró sójú kan ni. Ibi tí àyà yẹn ń sọ nìyẹn. A ti sọ èyí tá à ń sọ nísìnyí pé ní báwo ló ṣe rí gangan, báwo ni ìṣesí rẹ̀ ṣe rí, ìṣesí tí ò lè dúró sójú kan láyé. A ti màlálà kọ́kọ́ pé kò ní pẹ́, ẹlẹ́ẹ̀kejì ni pé kò ní dúró sójú kan. Ìdùnnú lè ní ìbànújẹ́ lọ́la, iyì lè ní ẹ̀tẹ́ lọ́la, oríire lè ní orí ibú tó bá dọ̀la. Gbogbo tó wà láyé bó ṣe rí nìyẹn. Bí wọn bá rí iṣẹ́ tó bá dùn mọ́ nínú, yóò gbogbo tá a sọ yóò bá pàdé mbẹ̀. Bí wọn bá kọ́lé tó bá ń dùn mọ́ nínú, gbogbo tá a sọ yìí yóò bá pàdé mbẹ̀. Gbogbo tó bá wù kéèyàn lè ní láyé, kódà tòun tí bó bá ṣe ń dùn máàyàn nínú tó, ní tí ò ní lọ gbére ni, ní tí ò ní lọ gbére ni. Ìdùnnú yẹn fúngbà díẹ̀ ni. Man sarra zamanun sa'atihu azman.
Ẹni tí ilé ayé bá dùn nínú níjọ́ kan, sa'atihu azman, ní tí ó bá padà bá pàdé ńbẹ̀ tó bá padà yá nínú ìbànújẹ́, ní tí ó tún pọ̀ jù lọ ni, yóò pọ̀ ju ìdùnnú torí lọ. Eléyìí ń jẹ́ kó yé wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tá a ti sọ síwájú, tá ànábì jẹ́ kó yé wa wípé ní bí ìgbà tí yẹn ti yọ ọmọ ká rẹ̀ kan tó ti bọnú odò ni tó wá yọ ọ́ jáde, ntí odò yẹn mú, ntí ọmọ ká yẹn mú, ntí ọmọ ká yẹn rí mú nínú odò, ní tó kéré ni. Ẹ̀kejì ní pé kò tún ní pẹ́, omi yẹn á tètè gbẹ mọ́ ọmọ ká lọ́wọ́. Eléyìí ó jẹ́ ojú kejì tá a fi wò ó pé ní àṣé ìṣesí ayé àṣeṣe sí tí ò ní pẹ́ ni. Ká wá fi wo tọ̀run, ìṣesí ọ̀run ìṣesí tí ó pẹ́ ni, yóò tún mọ̀ pọ̀ sí ni, yóò mọ̀ pọ̀. Tíyẹn bá rí dùnú lè ní nínú ọgbà àlùjánnà, ìdùnnú yóò tún lékún sí ni, ìdùnnú yóò mọ̀ lékún sí ni ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà. Kò tún ní lọ sẹ́yìn mọ́, ó yàtọ̀ síta yé. Ó já sí pé ní ó lè lọ sẹ́yìn, ó lè tún wá wájú, tí ó bá yá yóò tún lọ sẹ́yìn, tó bá yóò lè má wá wájú gan mọ́, tó yẹ pé yóò kàn máa lọ sẹ́yìn, yóò máa lọ sẹ́yìn, yóò máa lọ sẹ́yìn. Eléyìí ń jẹ́ kó yé wa wípé ní ká níkàkùn fún tá a lọ bá lọ́dọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Eléyìí jẹ́ ojú ẹlẹ́ẹ̀kejì. Ká fi agbé méjèèjì yẹ̀wò lágbègbè wípé ní èwo ni yóò máa lékún sí. Àti gbé méjèèjì yẹ̀wò lálákọ̀ọ́kọ́ lágbègbè àsìkò, àti mọ̀ pé alkiyama kọ́lọ́njẹ́ abọ́lọ́n pàdé dáadáa náà gbàlejò náà, àsìkò tí ẹ gùn ju àsìkò ayé lọ. A tún gbé méjèèjì yẹ̀wò nípa wípé ní báwo ni ṣe sí wọn, ṣé yóò máa lékún sí ni àbí yóò máa dínkù? Àpàdà di wípé ní ti ayé o yóò máa dínkù ni o. Talkiyama tàbá bọ́lọ̀n pàdé dáadáa, kọ́lọ́njẹ́ abọ́lọ́n pàdé dáadáa náà gbàlejò náà, òun ó máa lékún sí ni fẹ́ni tó bá wà lùjọ́ náà, yóò sì máa lékún sí fẹ́ni tó bá wọná. Kọ́lọ́ máa ṣe wá ní èrò náà. Ẹlẹ́ẹ̀kẹta, ká tún wá fojú ipò tí kò wá wà àti àyè àti iyì tí kò wá ní ká fi wò. Ìyẹn jẹ́ lẹ́ẹ̀kẹta. Ká fi yìí wo alkiyama, ká fi yìí wo ayé, ká fi yìí wo owó tá a ní, ká fi yìí wo ẹ̀sìn tá a ní, èwo ló níyì jù? Kò sí tàbí ṣùgbọ́n pé èyí tó níyì jù òun ni èyí tí iyì rẹ̀ ó máa bẹ lọ gbére tó ń jẹ́ ẹ̀sìn, òun nìyí tí iyì rẹ̀ tí ó máa bẹ lọ gbére tó ń jẹ́ alkiyama. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣàpèjúwe kan fún wa nínú hadith tí Jábìrù gbà wá. Ó ní anabi sallallahu alayhi wa sallam, anabi sallallahu alayhi wa sallam marra bisuk dákhila min ba'dil awali. Ó lá anabi ó lu kọjá ní ọjà, ó wọnú ọjà. Ibi tó wá gbà wọlé òun níbi tó ga jù nínú ọjà, tó já sí pé ní àwọn èèyàn ó máa wo ẹni tí ó bá wà lókè, wọn ò máa rí ẹni tó bá ń bá sọ̀rọ̀. Ibẹ̀ lànàbì sallallahu alayhi wa sallam, ibẹ̀ lànàbì gbà wọlé. Hadith yìí ká sáré ká. Ànábì sallallahu alayhi wa sallam ìgbà tó wọ bẹ̀, tó wọnú ọjà tán, àwọn èèyàn níbi tá ànábì gbà wọlé torí pé jókè, àwọn èèyàn wà lápá ọ̀tún, àwọn èèyàn wà lápá òsì. Ànábì sallallahu alayhi wa sallam, ànábì wá ibi tó ti wá rìn lọ, Ọlọ́run á fẹ́ jẹ́ kó dá wa lẹ́kọ̀ọ́. Ànábì wá rí ọmọ ewúrẹ́ tó ti kú, tó ti ń rùn nílẹ̀lẹ̀, tó já sí wípé ní gbogbo ohun tó wà lára rẹ̀ gan ò da, etí rẹ̀ ti lu, kò wúlò fún nǹkan kan. Ànábì wa rọra fọwọ́ mú ọmọ ewúrẹ́ yẹn, ó wá fà sókè. Ànábì sallallahu alayhi wa sallam ó wá ń bá àwọn sọ̀hábà rẹ̀ sọ̀rọ̀, ó wá ní ayyukum yuhibbu anna hadhihi lahu bidirham. Ànábì ní ewúrẹ́ tó ti kú yìí tí ò wúlò fún nǹkan kan, tí gbogbo ara rẹ̀ ti rí jálajàla yìí, ta ló fẹ́ rà nínú yín ní ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tó fẹ́ fi owó dírámù ẹyọ kan ó fẹ́ fi rà á, bí ká sọ pé sẹ́fà ẹyọ kan àbí náírà ẹyọ kan, ẹ̀yẹn ní pé owó ẹyọ kan one kó fi rà á. Àwọn sọ̀hábà yìí wọ́n ní ìwọ ànábì, ma nuhibbu anna lana bi shay'in ma nasna'u bihi. Wọ́n ní kán bá fún wa gan àlè gbà dépò dépò káwá sọ pé a fẹ́ rà á, tá bá fún wa ní tó mú lọ́wọ́ yẹn a sọ pé a fẹ́, ó tún wá ní ká wá rà á. Anabi sallallahu alaihi wasallam wá dá wọn lóhùn wípé ní fawallahi lad-dunya ahwanu ala Allah min hadha alaykum. Anabi ní ẹjọ́ yẹ yín, ayé tí gbogbo yín ń wá nínú ọjà yìí tẹ́ ẹ gbájúmọ́, torí pé inú ọjà ibi tí yẹn ti ń wáyé òun ni mo fẹ́ tà, mo fẹ́ rà, ibẹ̀ la ti ń wówó, ibẹ̀ la ti ń wá rísìkì. Ànábì ní gbogbo tẹ́ ẹ bá ń wá ní ààyè yìí, àtẹni tó tà nínú yín o, àtẹni tí ó ta o, àtẹni tí ó rí ṣe nínú ọjà yìí, àtẹni tí ò rí ṣe o, ayé yẹn kéré lọ́dọ̀ Ọlọ́run, ayé yẹn ò ní kàkún lọ́dọ̀ Ọlọ́run ju kódà kíní tí ó kù yìí tí mo ní kẹ́ ẹ rà yìí, ó tún nípọn lọ́dọ̀ Ọlọ́run, ó tún ní kàkún lọ́dọ̀ Ọlọ́run ju ayé tẹ̀ ń wá lọ. Allahu akbar. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad Kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidu Majid, wa barik ala Muhammadin wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidu Majid. A tún máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí níbi abala ẹlẹ́ẹ̀kejì. Alhamdulillahi Rabbil Alamin.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà ká lè jọ ṣoríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان، رمضان، أهلا وسهلا يا رمضان.
Alhamdulillah, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bára wa sọ lọ nípa ìpè tí Ọlọ́run bá ti fún wa ní ẹ̀sìn tá a sì ń rán Ọlọ́run sìn, nítọ́lọ́run ṣe fún wa ti ju gbogbo ohun tó wà láyé lọ pátápátá, tá fi ń fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ fún wa bọ̀, tá fi débi ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tá ànábì wa jẹ́ kó yé àwọn sọ̀hábà, àwọn tí wọ́n ń gbọ́ nínú ọjà, wípé ní kíní tó ti kú yìí, kíní tó ewúrẹ́ kékeré tó ti kú, ọmọ ewúrẹ́ tó ti kú yìí, ayé ó kéré. Fawallahi la dunya ahwanu alallahi min hadha alaykum. Ànábì ní ayé lọ́dọ̀ Ọlọ́run gan ó yẹpẹrẹ ju kíní lọ. Bẹ́ẹ̀ ṣe rí kíní ní tó yẹpẹrẹ, bẹ́ẹ̀ ṣe rọ́mọ ewúrẹ́ ní tó yẹpẹrẹ, ayé tún yẹpẹrẹ lọ́dọ̀ Ọlọ́run. Táyé ò bá yẹpẹrẹ lọ́dọ̀ Ọlọ́run, yóò túmọ̀ pé ní gbogbo ẹni tó bá ti láyé òun lẹ́ni Ọlọ́run. Àwa náà sì ń rí wípé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tí wọ́n ní ayé, àwọn náà kì í ṣe ẹni Ọlọ́run. Eléyìí náà ló mú Ànábì wa Muhammad ló tún fi ṣàlàyé fún wa síwájú wípé ní law kanati dunya ta'dilu inda Allahi janaha ba'uda ma saqa al-kafira minha shurba. Ànábì ní ẹjẹ́ oyè yín, tó bá já sí wípé ní ilé ayé tẹ̀ ń bẹ́ńbẹ́ yìí, tó bá já sí wípé ní ó wúlò lọ́dọ̀ Ọlọ́run ni bí ẹ̀fọn, tó bá já sí pé ó wúlò ní àbó tó nǹkan kan tó lè nípín, tó lè níkàkún lọ́dọ̀ Ọlọ́run ni, ó ní ẹjẹ́ oyè yín, kèfèrí ò ní rí nǹkan kan láyé. Kèfèrí kò ní rí, torí ó takùtọ̀ Ọlọ́run, ó takùtọ̀ Ọlọ́run, kò ní rí nǹkan kan. A padà débi hadith mi níbi ọ̀rọ̀ tá à ń bá bọ̀ ìtànàbí jẹ́ oyé wa wípé ní Ọlọ́run máa ń fún ẹni tó bá fẹ́ àtẹni tí ò fẹ́ láyé, ẹni tó ṣe tiẹ̀ àtẹni tí ò ṣe tiẹ̀, ẹni tó Ọlọ́run fẹ́ràn àtẹni tí ò fẹ́ràn lọ́lọ́run máa ń fún láyé. Àmọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tá a ti sọ síwájú yìí àtàwọn ojú mẹ́tẹ̀ẹ̀ta tá a fi wo ayé yìí, gbogbo ẹ̀ náà ń padà sí ní tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sí ní tó ń jẹ́ kó yé wa wípé níṣẹ́ tẹ́ ẹ bá ti ìka yín bọ inú omi, mélòó ni ìka yín fẹ́ fà nínú omi odò tó pọ̀? Omi òkun mélòó ló fẹ́ fà ń bẹ̀? Omi òkun òun lálẹ́ kíyàmá, omi òkun òun lẹ̀sìn, omi òkun òun tá a bá pàdé níwájú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Ayé òun ni kékeré tó rọra rò mọ́ka wa, tó já sí wípé ní yóò tètè gbẹ kó lára àká wa, tó já sí wípé ní kékeré náà tún ní kò tó nǹkan kankan, kò tó yàn gan kí wọ́n fi sẹ́nu kó wá pa mo ti rómi mú kò tó. Eléyìí fi ń jẹ́ kó yé wa, ló fi já sí wípé ní ayé yẹn Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kò ní kàkún fún. Kálọ̀ wo gba àwọn ànábì Ọlọ́run míì tó jíṣẹ́. Ìgbà tó Ọlọ́run sọ̀rọ̀ nípa ànábì Nuh, Ọlọ́run ní wa ma amana ma'ahu illa qalil. Ọlọ́run láwọn èèyàn díẹ̀ ló nígbàgbọ́ pẹ̀lú ànábì Nuh alayhi salatu wassalam. Níbi àyà mi, Ọlọ́run ní wa qalilun min ibadiya shakur. Ọlọ́run láwọn èèyàn díẹ̀ nínú àwọn ẹrú mi ni wọ́n máa ń dúpẹ́. Eléyìí fi ń yé wa wípé ní nítorí pé kò tó nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé kò tó nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, òkùnkùn ó pọ̀ ńbẹ̀, àìní gbọ́lọ́hun gbọ́ ó pọ̀ ńbẹ̀, àìní ka ẹ̀sìn kún ó pọ̀ ńbẹ̀, nítorí pé kò tó nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run. Tó já sí pé tó nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run ni, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kò bá ti má ṣe bẹ́ẹ̀, Ọlọ́run bá ti má jẹ́ kó lọ bẹ́ẹ̀.
Torí pé kò tó nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Ẹni tọ́lọ́run wọn sí wa tá màsí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, káwo bó ṣe lo ayé, káwo bó ṣe lo ayé. Nínú hadith, nínú tá a rí gbà wọn nípa ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú hadith Ibn Mas'ud, wọn ní ànábì sallallahu alayhi wa sallam ó sùn sórí ẹni. Àsìkò tá ànábì tá dẹ̀ ń sọ yìí ni àsìkò tí ọlá tún ti dé sọ́dọ̀ ànábì wa Muhammad ni, nítorí pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àsìkò tó lò àsìkò méjì ni. Àsìkò alákọ̀ọ́kọ́ òun làsìkò òṣì, àsìkò àìní, àsìkò nira, àsìkò àìgbà fún táwọn èèyàn gbà fún. Gbogbo yẹn ó lò ó, gbogbo èyí tó lò nílùú Maka bó ti rí nìyẹn, òyí tó lò ọ̀pọ̀lọpọ̀ èyí tó lò lu Madina náà bó ṣe rí nìyẹn. Mọ̀ngbà tá ànábì wọnú ìlú Maka padà, ànábì di ọba, ànábì di olórí, òun náà lólórí nílùú Maka, òun náà lólórí nílùú Madina. Nǹkan ti wá pọ̀, nǹkan ti pọ̀, ọlá ti pọ̀. Àsìkò tó lọ́pọ̀ yẹn làwọn ìyàwó rẹ̀ náà lọ bá yí pé ní ìwà ànábì, ṣàlékún fún wa nínú tá ń jẹ, ṣàlékún fún wa nínú nànà tó ń ná fún wa nínú àrísìkì. Ìyẹn wà nínú Qur'an tá à ní lọ́bẹ̀ tọ́lọ́n fi jẹ́ kó yá àwọn ìyàwó yẹn wípé ní ṣọ́lọ́n lẹ fẹ́ mú ni àbá nàbì, tọ́já sí pé Ọlọ́run lẹ fẹ́ mú àtànábì rẹ̀ ní àbílẹ̀ ayé, tọ́já sí pé Ọlọ́run àtànábì rẹ̀ lẹ fẹ́ mú, ẹ gbójú kúrò nínú tó ti pọ̀ nínú owó, ẹ gbójú mẹ́sìn. Àmọ́ tó bá já sí wípé ní ayé lẹ fẹ́, fata'alayn, ìwà nàbì sọ fún wọn wípé ní ẹ̀yin ìyàwó ẹ máa bọ̀, umatti'ukun, màá fún yín ní ayé tẹ̀ ń wá, màá fún yín lówó tẹ̀ ń wá, wa usarrihukun sarahan jamilan, tí màá wá fún yín tán màá yàn dá yín. Àwọn ìyàwó yẹn níjọ́ náà lọ́hùn, gbogbo àwọn wa mú Ọlọ́hun àtànàbì rẹ̀, wọ́n láwọn ò fàyè. Lóòótọ́ owó ti pọ̀, ọlá ti pọ̀, àmọ́ àwọn gbójú kò ń bẹ̀. Káwọn náà worú yẹn gẹ́gẹ́ bí ẹ̀kọ́ àwọn ìyàwó ànábì nìyẹn. Ànábì wa Muhammad gangan fúnra rẹ̀, gẹ́gẹ́ bí àdìsí tàbí ká fúnra wa látọ̀dọ̀ Ibn Mas'ud, ànábì sùn, bàtà ànábì sùn sórí ẹni lè sọ̀hábà wọlé. Nígbà tí sọ̀hábà wọlé tọ̀ aleyhi salatu wa salam, olóhùn wa rí wípé ẹni tá ànábì sùn sí yẹn ó ti ní lápá níbi ẹ̀gbẹ́ rẹ̀. Ẹni yẹn ti ní lápá, ó ti lápá sí lẹ́gbẹ̀ẹ́, ó ti falà sí lẹ́gbẹ̀ẹ́. Onígbà tẹ́ni wá falà sí ànábì sallallahu alayhi wa sallam lẹ́gbẹ̀ẹ́, olóhùn wa sọ fún ànábì pé ìwọ ń ṣe ọlọ́run ọba, lawi takhazna laka, tó kí ló dé tó fún wa níyànda ká lọ ra tìmùtìmù fún ẹ, tìmùtìmù tí ó já sí pé taj'aluhu baynaka wa bayna al-hasir, tó já sí pé ẹni á wà ńlẹ̀lẹ̀, tìmùtìmù yẹn ni wàá wá gbé sórí ẹni yẹn, so ẹni yẹn ò ní lè máa lápa lẹ́gbẹ̀ẹ́ mọ́. Ibi tá à ń lọ ni wípé ní anabi sallallahu alaihi wasallam ní mali wali dunya. Anabi ní ẹ fẹ́ jẹ́ kí n ka ayé kún ni, èmi ò ní kàkún fáyé, kò sí ní tí mo fẹ́ fáyé ṣe. Èmi anabi àbí wíwá tí mo wá sáyé ó dà gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe ìrìn àjò lọ ni. Èèyàn ń ṣe, mò ń bọ̀ láti ibì kan, mo wá ṣe ìrìn àjò gbáyé ni, mo wá dúró síbi ayé fúngbà díẹ̀, tó bá padà yá màá padà kú òǹbẹ̀ ni. Ibi tí mo dúró sí nínú ayé tó jẹ́ ibi abẹ́ ìbògì ayé, abẹ́ ìgbádùn ayé, gẹ́gẹ́ bí ìbògì igi tí ẹni tó ń ṣèrìn àjò dúró síbẹ̀, tó bá padà yá màá padà kú òǹbẹ̀ ni. Tí bá wá kú òǹbẹ̀, kí wá ní gbogbo àǹfààní gbogbo tìmùtìmù, gbogbo ìgbádùn? Eléyìí ò sọ pé tọ́lọ́run bá fún wa ká má gbádùn bẹ́ẹ̀ tó bá ti jọ́nà ẹ̀tọ́. Níta níbi ń jẹ́ oyé wa ni wípé ní àlóhùn òkàyé kún tòun sẹ́, torí pé ó mọ ohun tó fẹ́ lọ bá pàdé lọ́dọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Òun lọ́lọ́run fi ṣe ẹran iṣẹ́ yẹn yé yékéyéké. Tóun bá wá ń ka ayé kún gẹ́gẹ́ bí aṣíwájú, kí wá ní káwọn ọmọ ìjọ òun ṣe? Anabi sallallahu alaihi wasallam bó ṣe lo ayé nìyẹn, olóhùn ò ka ayé kún. Àwọn ìyàwó rẹ̀ ìgbà táwọn fẹ́ ka ayé kún, Ọlọ́run ní ẹ má ayé àbíkẹ́ mẹ́sìn, ẹ mú ayé àbíkẹ́ mẹ́sìn, wọ́n mú ẹ̀sìn. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ní òun ti pèsè àlùjánnà fún wọn, òun sì ti pèsè àrísìkí tí ò ní tán fún wọn, nítorí pé wọ́n mú ẹ̀sìn, wọ́n fi ayé sílẹ̀. Eléyìí jẹ́ oyé wa wípé ní káwa náà dèrò mẹ́sìn, ká gbẹ́sìn mú, ká fi tí ò dá nínú ayé sílẹ̀, ìwà àrísìkí, ìwà ọlà, ìwà oríire ayé lọ́nà tí ò dá, ká fi sílẹ̀, ká gbójú. Tẹ́sìn bá ti tẹ̀ wá lọ́wọ́, gbogbo ohun tó kù nínú ayé ní tó kéré ni, gbogbo ohun tó kù nínú ayé ní tí ò nítumọ̀ ni. Òun náà láti sọ síwájú fún wa yẹn pé ká fojú mẹ́tẹ̀ẹ̀ta wò ó, ká fojú mẹ́tẹ̀ẹ̀ta wò ó. Tá bá fojú mẹ́tẹ̀ẹ̀ta wò ó, á rí wípé ayé yẹn kò ń ṣe ní tó jẹ́ ká mọ́ níkàkún fún. Tó bá ti dibi tí ò dáa, tó bá ti dibi tọ́lọ́run ò fẹ́, tó bá ti dibi tọ́lọ́run ò fẹ́ jẹ́ adébẹ̀, ká sá fún. Anabi sallallahu alayhi wa sallam níbi hadith kan, anabi jẹ́ ó yé wa, anabi ní malifakiru akhsha alaykum. Hadith yìí, ọ̀rọ̀ anabi sallallahu alayhi wa sallam yìí ṣẹlẹ̀ ní ìgbà tí wọ́n kó owó wá bá anabi bíi zaka tí wọ́n kó wá bá anabi. Nígbà tí wọ́n wá kó kíní ní wá bá anabi sallallahu alayhi wa sallam, nínú bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, ẹni tá anabi ní kó lọ gba zaka yẹn, ó dé lálẹ́. Ìgbà tó dé lálẹ́, Ó di àsùbá, ànábì lọ kírun àsùbá. Níbi irun àsùbá, àwọn sọ̀hábà wá pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n wá kírun àsùbá. Wọ́n ṣe kírun àsùbá àtàtà ànábì sálámà tán, gbogbo wọn súnmọ́ ànábì. Ànábì wá wo ìṣesí wọn. Ànábì ní ó dàbí pé gbogbo yín ti gbọ́ pé nǹkan ti dé lálẹ́ àná. Wọ́n ní bẹ́ẹ̀ ni a ti gbọ́. Ànábì ní abájọ. Ànábì ní mal fakiru akhsha alaykum. Ànábì ní àá fún yín ní nǹkan tó dé, ẹ̀yin náà lẹ ní, ẹ̀yin náà là á pín fún. Àmọ́ mal fakiru akhsha alaykum, àmì mi ànábì o, mi ìbẹ̀rù pọ́lọ́hún lè ta yín lóṣì ìjọ yìí, bí kọ́lọ́hún wá ta yín lóṣì mi kò mọ́ wá sí àrísìkí tẹ́ ẹ máa ná nínú ìjọ yìí, ìjọ tó jẹ́ ìjọ ìgbẹ̀yìn tẹ́mi ànábì wá fún yìí, kò sí ní tó jọ ẹgbàgbé ẹ̀ ẹ̀ la àrísìkí, àrísìkí ó pọ̀. Ànábì ní kí ìyà jẹ yín látara ìríjẹ, látara ìrímu, látara ìlárísìkí, kò ń ṣe tí mo ń bẹ̀rù fún yín. Walakin akhsha alaykum. Ànábì ní àmọ́ tí mo ń bẹ̀rù ni wípé ní antubsata alaykumu dunya, òun ni wípé ní tó bá padà yá, Ọlọ́run padà ṣí ayé lẹ̀. Tọ́lọ́n bá wá ṣí ayé lẹ̀, fatatanafasuna fiha, ẹ máa wá jà sí ayé yẹn lọ́nà tí ó tọ́, ẹ máa jà sí ayé yẹn lọ́nà tí ó tọ́, gẹ́gẹ́ báwọn ẹni tó ṣíwájú yín náà ṣe ń jà sí ayé lọ́nà tí ó tọ́. Ẹ wá padà wá parun gẹ́gẹ́ báwọn ẹni tó ṣíwájú yín náà ṣe parun. Káwa náà wá wò ọ̀nà tí ó tọ́ ta fẹ́ fi rówó, káwo ohun tí ó ń mú bá wa níbi ìparun. Ọ̀nà tí ó tọ́ ta fẹ́ fi kọ́lé, káwo ohun tó ń mú bá wa níbi ìparun. À ń para wa, à ń etí àgbàtara wa, àbára wa ṣe lọ́nà tó dáa, à ń ṣera wa níjàmbá, a fẹ́ rí ní ara wa láìtàn. Eléyìí fi ń yé wa wípé ní àṣé ká níkàkún fún tó bá ń jẹ́ ẹ̀sìn lórí tó bá ti jẹ́ ayé lọ́nà tí ò dáa, lára tí ó jẹ́ ká nílẹ̀mí gẹ́gẹ́ bí mùsùlùmí ni, lára tó jẹ́ ká mọ̀ ní gẹ́gẹ́ bí mùsùlùmí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bára wa sọ̀bọ̀. Kí wá ló máa ń fà á tó fi já sí wípé ayé wa le tó tó báyìí lẹ́mí ọ̀pọ̀lọpọ̀ wa? Kí ló fà á? Á dárúkọ nǹkan díẹ̀ lára tó fà á. Lára tó fà á ni wípé ní àní ìtìjú Ọlọ́run, a sì níbẹ̀rù Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala mọ́. Tí o bá ti ní ìtìjú Ọlọ́run, tí o bá ti níbẹ̀rù Ọlọ́run, kò sí ní tí ò ní fi wáyé, kò ní sí ní tí ò ní fi wọ́ owó, kò ní sí ní tí ò ní fi wá ọrọ̀, tí o bá ti gbà pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ń rò. Ọ̀jọ̀gbọ́n ní idha ma khalawta dahra yawman fala taqul khalawtu walakin qul alayya raqib fala tahsabanna Allaha yaghfulu sa'atan wala annama tukhfi alayhi yaghib. So tá bá gbà pé Ọlọ́run ń rí wa, tá sì gbà pé ó ń kọ́ iṣẹ́ wa, tá sì gbà pé Ọlọ́run tó ń rí wa yìí, Ọlọ́run tó ń kọ́ iṣẹ́ wa yóò padà béèrè lọ́wọ́ wa. A mọ̀ pé n tó bá ń jáyé lọ́nà tí ò gbà kó máa lọ, n tó bá ń jẹ́sìn òun ni kọ́lọ́run máa rí wa pẹ̀lú, n tó bá ń jẹ́sìn òun ni kọ́lọ́run. Anabi sallallahu alayhi wa sallam, anabi ń bá àwọn sọ̀hábà rẹ̀ sọ̀rọ̀ níjọ́ kan. Anabi ní istahyu minallahi haqqal haya. Anabi lẹ́yìn sọ̀hábà, ẹ tijú Ọlọ́run o, ẹ tijú Ọlọ́run bó ṣe jẹ́ kẹ́ tijú Ọlọ́run o. Gbogbo wọn wá sọ fún anabi sallallahu alayhi wa sallam pé ní inna nastahi walhamdulillah. Wọ́n ní wa anabi, a máa ń tijú gan, a máa ń tijú gan, àìfẹ́ jẹ́ kí wọ́n máa rí òhò wa, àìfẹ́ jẹ́ kí wọ́n máa rí ní tá a bá ń ṣe tí ò dáa. Anabi sallallahu alayhi wa sallam laysa dhalik. Anabi ní ìyẹn kọ́ lòun sọ o, walakinna al-istihya min Allah haqqal haya. Àmọ́ ìtìjú Ọlọ́run tó ń sọ ni wípé ní ẹ̀ṣọ́ orí yín àti gbogbo tó bá wà lórí, lójú, nímú, lẹ́nu. Anabi sallallahu alayhi wa sallam ó ní lára àtìjú náà sì ní kẹ́ ẹ̀ṣọ́ inú yín àti gbogbo ohun tí ó bá wà nínú yín, kẹ́ máa mọ tẹ́ ẹ fi jẹ. Anabi ní wa man arada al-akhirah taraka zinata dunya. Ẹnikẹ́ni tó bá wá ń wá àti bọ́lọ̀ ń pàdé, á fi gbogbo mọ̀rànmọ̀ràn lé ayé lọ́nà tí ó da, lọ́nà tọ́lọ́run ò fara máa gbàgbé ẹ̀, kò ní wo bẹ́ẹ̀. Ànábì ní ìtìjú tó ń sọ nìyẹn, torí pé ó ń wá ọ̀run, torí pé ó ń wá ọ̀run, ó mójú tẹ́sìn, ó fi gbogbo wàhálà ilé ayé ó fi sílẹ̀. Ànábì ní faman fa'ala dhalik faqad istahya minallahi haqqal haya. Ànábì ní gbogbo ẹnikẹ́ni tó bá ṣe tó ń sọ yìí, òun ló tijú Ọlọ́run gangan. Torí ẹ̀ á rí wípé nílànà tó kó bá wa tó fi jásí pé a fi gbájúmọ́ ayé pé ayé náà ni ó, kódà tọ́run ó bá lọ, kódà tálíkìyàmọ́ ó bá lọ, àlìkìyàmọ́ yìí ṣe tó gbọdọ̀ lọ́mọ wa lọ́wọ́. Òun láti kà síwájú yẹn lára àwọn nǹkan tálíkìyàmọ́ ní ojú tó jẹ́ ká fi wà àlìkìyàmọ́ àti tó wà lára àlìkìyàmọ́ tí ó wà lára ayé àti ká mẹ́jẹta fún wa síwájú. Ṣérù yẹn làwa jẹ́ kó lọ, ẹ má jẹ́ ajé kó bọ́mọ wa lọ́wọ́. Torí ẹ̀ ká máa tijú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ní gbogbo ń tà bá ń wá. Ẹlẹ́ẹ̀kejì, ká má máa sáré ìwákúwá ntí ó jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́ níjọ́ níbi ọdún kan, ká fẹ́ rí níjọ́ kan, ní tó yẹ kó tẹ̀ wá lọ́wọ́ níjọ́ kan, a fẹ́ rí ìṣẹ́jú kan. Dáná tó kó bá wa nìyẹn.
Láfi ka orin tá a kà síwájú wípé ní idha ma khalawta dahra yawman fala taqul khalawt walakin qul alayya raqib. Má lè lérò pé gbogbo tó ń wáyé Ọlọ́run ọmọ ṣọ́ ẹ ń bẹ́ẹ̀, má lérò bẹ́ẹ̀, má lérò bẹ́ẹ̀. Tó yẹ ìfẹ́ máa wá nǹkan lẹ́ẹ̀kan náà, a fẹ́ rí gbogbo nǹkan lẹ́ẹ̀kan náà, a fẹ́ rí ní tó jẹ́ ká fi 20 years wá, a fẹ́ rí lóṣù kan náà. Dára tó kó bá wa nìyẹn tá a fi sọ wípé ní a fẹ́ fa ayé mára, a fẹ́ gbàgbé ọ̀run. Ẹ má jẹ́ ká jẹ́ kó rí bẹ́ẹ̀, ká dín ìwá nǹkan lè di oní nǹkan lẹ́ẹ̀kan náà, a fẹ́ donípò lẹ́ẹ̀kan náà, a fẹ́ dọlọ́lá lẹ́ẹ̀kan náà. Anabi sallallahu alayhi wa sallam ọ̀nà wa létí ọ̀rọ̀ níbi tó ti ń bá wa sọ̀rọ̀ sallallahu alayhi wa sallam. Anabi sallallahu alayhi wa sallam sọ wípé ní ọmọ èèyàn ò ní yẹ̀, yẹn ni pé ẹsẹ̀ rẹ̀ ò ní yẹ̀ wọnú náà níbi òkè àsàràtì tó bá dọjọ́ gbéǹde, tó bá ń kọjá níbi òkè àsàràtì, àyàfi tí wọ́n bá bí nípa nǹkan mẹ́rin tí ò wá rí sí fún. Nínú tá ànábì sọ ni pé ní anmalihi min aina kitasabahu wa fima anfaqa. Ànábì ni wọ́n ó bi ọmọ èèyàn nípa owó tó ní, níbo lówó yẹn ti wá, níbo ló tún wá ná sí. Àwọn àfáǹgbà tí wọ́n ń sọ nípa nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tán débi tó wó yìí, wọ́n ní wọ́n ní ìbéèrè yìí lágbára o. Wọ́n ní wọ́n kọ́kọ́ bí pé níbo ló ti rí, tó bá pàṣẹ yẹn wọ́n tún wá bí pé níbo ló ná sí. Ẹ dákun, ẹni tí ó rí níbi tí ò dá, báwo ni ó ṣe pàṣẹ ibi tó ná sí? Kò lè pàṣẹ láìláì. Eléyìí yóò jẹ́ ká fi mọ ìwà pé ní àfi ká gbẹ́sìn mú, ká má torí pé afẹ́ ní, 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 afẹ́ ní. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní inna akthara ma akhafu alaykum ma yukhriju Allahu lakum min barakatil ard. Anabi ní nínú tí mò ń bẹ̀rù tí ó kó wa lábàáyín, òun ni àlùbáríkà tọ́lọ́n kó sórí ilẹ̀, tó bá padà yá Ọlọ́run ó tú jọ, Ọlọ́run ó tú jáde, yóò tú jọ, yóò kójọ fáwọn ọjọ́ òun. Anabi eléyìí ló bá òun lẹ́rù. Eléyìí a fi ń sọ fúnra wa wípé ní ká dín ojú kòkòrò wa kù. Ojú kòkòrò wo là ń sọ? Pé mo fẹ́ ní lẹ́ẹ̀kan náà, mo fẹ́ di gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà, mo fẹ́ ní gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà, ká dínkù. Tá bá lè dínkù, ká mọ̀ pé ntọ́lọ́run bá kọ fún wa òun ni ó jẹ́ tiwa. Anabi sallallahu alayhi wa sallam ó ní inna Allaha qasama baynakum akhlaqakum kama qasama baynakum arzaqakum. Anabi ní ẹ jẹ́ ó yé yín, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó ti pín tẹ́ ẹ jẹ fún yín gẹ́gẹ́ bó ṣe pín ìpín kó wá fún náà nínú tí ó máa wù nínú wà, ó ti pín tí kó wá fún. Anabi sallallahu alaihi wasallam wá tẹ̀síwájú nínú wa inna Allaha yu'ti dunya man yuhib wa man la yuhib. Ó ní ẹjọ́ yé yín, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala a máa kó ayé fẹ́ tó bá wù àtẹ̀ntí ẹni tó bá fẹ́ àtẹ̀ntí ò fẹ́. Ẹni pé ẹni tó bá fẹ́ràn Ọlọ́run á fún láyé, ẹni tí ò fẹ́ràn Ọlọ́run á fún láyé. Òun ló dá gbogbo kó wá sáyé, ó dá wa sáyé, bó sì ṣe dá wa sáyé yóò pèsè fún gbogbo kó wá. Ẹni tó jẹ́ kèfèrí Ọlọ́run ó fún, torí òun ló dá. Ó dá gẹ́gẹ́ bí ẹni tó de adìyẹ mọ́lẹ̀ ni àbó de ìmẹ́ mọ́lẹ̀, ṣàpọ̀ òun ní wà tí mẹ́rin ó jẹ. Bọ́rọ̀ wa ṣe rí láyé nìyẹn. Òun ló fàtọ́ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala òfin ní kakùn fáyé. Torí ẹ̀ ojú kòkòrò wa ká dínkù, ìfẹ́ ní nǹkan lẹ́ẹ̀kan náà ká dínkù. Ọlọ́run á fún ẹni tó bá wù ú, ìyẹn nípa ẹni tó bá ṣe tiẹ̀ Ọlọ́run á fún, ẹni tí ò bá ṣe tiẹ̀ Ọlọ́run bá subhanahu wa ta'ala á fún. Ó ní anabi sallallahu alayhi wa sallam, ó ní wala yu'ti dunya wala yu'ti dina illa man yuhib. Anabi ní àmọ́ ẹjọ́ yé yín o, ẹni tọ́lọ́run máa ń fún lẹ́sìn, ẹni tó máa ń ní kàkún fẹ́ sìn, òun lẹ́ni tọ́lọ́run bá fẹ́ràn, ẹni tọ́lọ́run fẹ́ jẹ́ kó rí kẹ́ rẹ̀ lọ́lọ́run ó fún lẹ́sìn, lọ́lọ́run ó jẹ́ kó ní kàkún fẹ́ sìn. Anabi sallallahu alayhi wa sallam wá ní faman a'ata Allahu din faqad ahabba. Anabi ní ẹjọ́ yé yín, gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala bá ti fún lẹ́sìn, òun lọ́lọ́run bá fẹ́ràn. Gbogbo ẹni tó bá ti fún lẹ́sìn, òun lọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala fẹ́ràn. Ẹni tọ́lọ́run bá fún lẹ́sìn, kò sí gbogbo tó bá wù kó lè ní láyé. Àti ṣàlàyé ní tó ń jáyé fún wa síwájú, àtòjú mẹ́tẹ̀ẹ̀ta tó jẹ́ ká fi wò ní tí ó gbẹ̀yìn ẹ̀ nìyẹn. Àmọ́ ẹni tọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala bá fún lẹ́sìn, subhanallah, nínú ọ̀rọ̀ anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, anábì ní ẹni tó jìyà jù láyé tó bá wọnú ọgbà àlùjánnà tán, wọ́n wá mú jáde padà, wọ́n wá bí kí àwọn ẹni tó wáyé máyà tán wà nínú iná kí wọ́n lè mọ ipe ayé ò tó nǹkan kan. Tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n wá bí onítọ̀hún pé ní ìwọ tó jìyà jù láyé, tó tòṣì jù láyé, tí ayé jẹ́ jù, tó wá ṣe dáadáa, tó wà lùjánnà yìí, ǹjẹ́ ìyà ayé tó jẹ́ yẹn nígbà tó wà láyé ṣó yìí wà lára ẹ̀ dìsídìsí nígbà tó wà nínú àgbà àlùjánnà? Ẹrú yẹn ló máa dáhùn wípé ní òun ò jìyà rí o, ìyà ò jẹ́ tòun rí. Subhanallah. Ìgbádùn tó ti rí nínú ọgbà àlùjánnà fún bí ijọ́ kan, ó ti pa gbogbo ìyà tó ti jẹ́, kò tí ẹ̀ rántí mọ́, kò rántí ìyà tó ti jẹ́ mọ́. Bákan náà sì ni ẹni tó gbádùn jù láyé, Tó já sí wípé ní kò ka ẹ̀sìn kún, tó já sí pé ayé ló kà kún, àrísìkí ayé ló kà kún, tábà tí òun náà bọnú náà, wọ́n ó bi òun náà, wọ́n ó yọjú, wọ́n bí pé ní ìyà náà tó jẹ́ yìí, ṣó o rántí pé ó gbádùn rí láyé? Ṣó o rántí pé ó gbádùn rí láyé? Yóò máa wá sọ pé à ìgbádùn kè òun tí ìgbádùn rí láyé, kò sí tó ń jẹ́ gbádùn rí láyé, ìyà lòun jẹ́. Gbogbo ayé òun, ìyà lòun fi jẹ́, ọ̀dọ́ tóun tún dọ́run, ìyà lòun fi jẹ́. Subhanallah, ó gbàgbé gbogbo gbádùn tó gbádùn, gbogbo ilé tó kọ́, gbogbo aṣọ tó lò, gbogbo dúkìá tó ní, ó gbàgbé ẹ̀ nítorí ìyà bíi ìṣẹ́jú mélòó kan tó jẹ ní alkiyama. Eléyìí fi ń yé wa wípé ní ìrọ̀lẹ́ ọ̀rọ̀ ayé kò ń ṣe tá a máa wá ní ojú kòkòrò, afẹ́ ní ní tí ò jẹ́ ká ní, afẹ́ rí ní tí ò jẹ́ ká rí, ní tó jẹ́ ká rí fọ́dún mélòó kan tọ́nà tí kádàrá fún afẹ́ ní lẹ́ẹ̀kan náà. Lábẹ́ eléyìí yóò wá jẹ́ ká máa mọ ìnira tó wà fún gbogbo ní tá a ní ní àrísìkí, tá a fi sọnù, tá a fi mọ̀ pé kò jẹ́ ká máa wá àrísìkí lọ́nà tí ò dáa. Tá a bá ti lẹ́sìn, kárísìkí máa lọ, tó bá ti jọ́nà tí ò dáa ló fẹ́ gbà wá, tá a bá ti lẹ́sìn. Nítorí pé àrísìkí tí ò dáa, ewu tó wà ń bẹ, ewu tó pọ̀ ni. Àrísìkí tí ò dáa, ewu tó wà ń bẹ, ewu tó pọ̀ ni. Alákọ̀ọ́kọ́ ni wípé ní yóò máa jẹ́ òkùnkùn fún ẹ̀mí. Ẹ̀mí ọmọ èèyàn yóò máa dúdú sí i. Gbogbo ẹni tó bá ń wá àrísìkí lọ́nà tí ò dáa, ẹ̀mí rẹ̀ yóò máa dúdú sí i, ẹ̀mí rẹ̀ ó máa dúdú sí i, ẹ̀mí rẹ̀ ò ní jẹ́ ẹ̀mí tí ó máa gba tọ́lọ́run wọlé. Bal rana ala qulubihim ma kanu yaksibun. Ọlọ́ni ẹjọ́ yé wọn, ní tó ba ẹ̀mí wọn jẹ́ òun ni tí wọ́n ń ṣe tí ò dáa. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní in tó bá wù lára àyàn nínú ẹran, in tó bá wù lára àyàn nínú egungun, tó bá ti jẹ́ nǹkan èèwọ̀ ni, anabi ní illa kanati naru awla bihi. Òun dàgbàsókè, nǹkan tí ò da, àrísìkí tí ò da ló fi ń dàgbàsókè. Òun yọ lẹ́kẹ̀ẹ́, àrísìkí tí ò da ló jẹ́ kẹ́kẹ́ rẹ̀ mọ́ yọ. Anabi ní sallallahu alayhi wa sallam, ó ní gbogbo tó bá dàgbàsókè, gbogbo tó bá dàgbàsókè nínú ara, gbogbo tó bá wú nínú ara, anabi sallallahu alayhi wa sallam ní kanati naru awla bihi, iná ni ó padà jẹ́ kíní yẹn bọ́lẹ̀, iná ni ó padà gbé kó. Eléyìí jẹ́ kó yé wa pé gbogbo àrísìkí tí ó bá ti jọ́nà tí ò da, ó máa ń jẹ́ kí ẹ̀mí máa dúdú sí ni, ó máa ń jẹ́ kí ara gan kó máa lẹ sí ni, ara ó máa lẹ, ara ò ní wúlò, ibi tó yẹ kó wúlò lójú kò ní wúlò, ibi tó yẹ kó wúlò lẹ́sẹ̀ kò ní wúlò. Lára ń tárísìkí tí ò da tó máa ń fà wá, òun ni ìbínú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, ìbínú Ọlọ́run. Lára ru eléyìí ní ìtàn Nabi sallallahu alaihi wasallam sọ fún wa wípé ní gbogbo ẹnikẹ́ni iqtata haqqa mri'in muslimin biyaminihi, gbogbo ẹnikẹ́ni tó bá lọ gba ẹ̀tọ́ mùsùlùmí, tó fògbójú gbà, tó fi ọ̀nà tí ò da gbà, ìbúra tí ò da tó fi gbà á, ó fi gba ẹ̀tọ́ mùsùlùmí, Ànábì sallallahu alaihi wasallam ní pé faqad awjaba Allahu lahu an-nar, Ọlọ́run ti bínú sínú, ìbínú Ọlọ́run yóò rí bínú Ọlọ́run lébi pé yóò wọ̀nà, wa harrama alayhi al-janna, Ọlọ́run sì bínú sí, kò ní fi sáà àlùjánnà. Gbogbo àrísìkí tí ò bá da, lára aburú kejì tó ní nìyẹn, tá a fi mọ̀ pé ní gbogbo ohun tí ò bá da nínú àrísìkí, gbogbo ohun tí Ọlọ́run ò bá faramọ́ nínú àrísìkí, kó mọ́ lọ. Tẹ́sìn bá ti wà lọ́wọ́ wa, Ọlọ́run ti ṣe ní tó da fún wa, Ọlọ́run ti ṣe ní tí ò ní tán fún wa. Torí pé àrísìkí tí ò da a máa fà bínú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Ẹlẹ́ẹ̀kẹta ká mẹ́nubà yẹn náà, nínú tárísìkí tí ò da a máa fà, kò ní jẹ́ kí yẹn rí gbígbàdúrà, kò ní jẹ́ kí yẹn rí gbígbàdúrà. Yóò kàn máa bẹ lọ́hùn fún nǹkan míì tó jẹ́ nǹkan tó jásí pé ní agbára àrísìkí ò ká. Àìwá mọ iye nǹkan lágbára àrísìkí ò ká. Ó lọ wá àrísìkí lọ́nà tí ò da, ó wá rò pa agbára àrísìkí ká gbogbo nǹkan. Ẹ̀ tó bá lárísìkí nìtàn, àwọn nǹkan tó kù wá lọ́nà tí ò dá ń gbà náà. Ẹlòmíín wá kọ́mọ rẹ̀ yàn, agbára àrísìkí ò ká. Ó ti lówó, ó ti rán mọ lọlé ẹ̀kọ́ tó ga jù, ó ti rán mọ lọlé ẹ̀kọ́ tó da jù nínú ìlú, àmọ́ ọmọ yẹn ò yàn, ọmọ yẹn ò wúlò fún. Ṣàgbára àrísìkí ká? Agbára àrísìkí ò ká. Gbogbo àrísìkí tó lọ wá lọ́nà tí ò dá, ó yá lọ wá kọ́mọ rẹ̀ náà wúlò lọ́nà tí ò dá. Agbára àrísìkí ò ká. Àwọn nǹkan tágbára àrísìkí ò ká yóò wá nídìí Ọlọ́run. Ìgbà míì wá, Ọlọ́run fa àìsàn kan, ó ti náwó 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 náwó, agbára àrísìkí ò ká. Àrísìkí lè ra oògùn ní, kò lè ra ìwòsàn. Ó lè àrísìkí, ó lè ra oògùn, ó lè ra oògùn, ó lè ra fẹ́, ó lè ra oògùn pé lọ ra oògùn báyìí, àmọ́ oògùn kọ́ ló ń fún yàn ní ìwòsàn, àkàsọ̀ lásán ló jẹ́. Ìwòsàn Ọlọ́run ló wọ, Ọlọ́run ló ń fún yàn ní ìwòsàn. Ó wá ti fi àrísìkí, ó ti wá lọ́nà tí ó ti fi rògùn, ó wá kókó rí ìwòsàn, yóò nídìí Ọlọ́run. Àwọn ibi tí yẹn ti nídìí Ọlọ́run pọ̀ rẹpẹtẹ. Tó bá wá àrísìkí lọ́nà tí ò dá, wàá nídìí Ọlọ́run, kò sọ́gbọ́n tó fẹ́ dá lórí ọmọ tá a sọ síwájú ni, lórí ìwòsàn, níbùn lórí àwọn fámìlì ẹ̀, gbogbo ìgbà wà nídìí Ọlọ́run. Ìnídìí Ọlọ́run wà ní pé bíbí Ọlọ́run. Ọ̀nà tí ò dá ò lè fi fa Ọlọ́run mọ́ra.
Kọ́lọ́n wa gbọ́ bíbẹ̀. Ẹ wá wẹ́n tó wá rísìkì lọ́nà tí ò dáa yìí, ó wá fẹ́ bẹ lọ́hùn. Lára ń tá rísìkì máa ń ṣe fúnni láburú, rísìkì tíyàn bá wá lọ́nà tí ò dáa tó já burú tí ó fà máàyàn, rísìkì tíyàn wá lọ́nà tí ò dáa ni pé kò ní jẹ́ kó lu ẹ̀ ní rí gbígbàdúrà. Yóò máa wá bẹ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, kò ní rí gbígbàdúrà. Anabi sallallahu alayhi wa sallam, anabi jẹ́ kó yé wa nígbà tẹ́nìkan bí igbe ìwà anabi, mo fẹ́ jẹ́ kó lọ́wọ́ máa gbàdúrà mi. Anabi ní atib mata'amak takun mustajaba da'wa. Anabi ní gbogbo tó bá máa jẹ, jẹ́ kó máa jẹ́ ní tó wá láti bí ọ̀nà ẹ̀tọ́, torí kọ́lọ́run lè máa gbàdúrà ẹ̀. Lára tí o tó máa radísìkí tí ó da tó máa ń kó wá bá wa, tá a fi sọ pé ní kó máa lọ kẹ́sìn tẹ́sìn bá fẹ́ ni ká máa ṣe, òun ni wípé gbogbo iṣẹ́ tá a bá ṣe tó bá ti jẹ́ṣẹ́ dáadáa, àrísìkí tí ó da àti kò ní jẹ́ kó jẹ́ gbígbà fún wa. Ẹ tí máa wà lọ́nà tí ó da, tí máa ṣàfihàn sin lọ́hùn, Ọlọ́run aṣáàgbà kò í ṣe bẹ́ẹ̀, kò ní jẹ́ kó jẹ́ gbígbàdúrà, ní rí gbígbàdúrà. Innama yataqabbalu Allahu minal muttaqin, wà nínú Qur'an. Ọlọ́run láwọn ẹni tó máa ń gba àdúrà wọn, òun làwọn ẹni tó bá bẹ̀rù òun, tán wá àrísìkí lọ́nà tó dáa, tí wọ́n fi ṣe tó dáa. Àbúrò tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, àfọ̀rọ̀ anábì wa Muhammad tánàbí máa sọ pé ní Allahumma inni a'udhu bika min ilmin la yanfa wa min qalbin la yakhsha wa min nafsin la tashba wa min da'watin la yustajab laha. Àfi bẹ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, kọ́lọ́n kó gbàdúrà wa, kọ́lọ́n fún alárísìkí tó dáa, kọ́lọ́n jẹ́ ká níkà kún fẹ́ sìn. Gbogbo tí ò bá da nínú àrísìkí, kọ́lọ́n má jẹ́ kó jẹ́ ní tí ó borí lẹ́mìí wa, tó ń jẹ́ pé òun là á mọ̀ wá wá, òun là á wà fẹjú mọ́, òun là á máa rìn mọ́, nítorí wípé kó lè ká lè láyé káwọn wá wá bàjẹ́. Ọlọ́run má bà ọ̀run wa jẹ́. Gbogbo ọ̀nà tọ́run wọ́n fi da òní kọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala kó kọ́ wa. Gbogbo ọ̀nà tí a fi rárísìkí lọ́nà tó da, lọ́nà tó Ọlọ́run faramọ́, kọ́lọ́run kó ṣe fún wa. Gbogbo ọ̀nà tárísìkí tí ó fi máa wá jẹ́ nira fún wa, kọ́lọ́run jalla wa ala kó kọ́ wa máa ṣe, kọ́lọ́run má fi wá síbi ẹrú tí ó máa wá rísìkí jíjẹ ìmú lọ́nà tí ó da. Wa sallallahu wa baraka ala nabiyyi Muhammadin wa ala alihi wa sahabi wa sallama taslima. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.